Kámọ́jà èèyàn ní nínú èèyàn tí àfáà ní màmá ti sọ pé èèyàn ní lágbájá fún wa àti gbà á. Wá wù mí, wọ́n mọ̀ pé mo bá ti ṣe àfáà ní wàá ṣe nímọ̀ èsì fẹ́ ṣe láàrin ìṣẹ́jú 5. Gbogbo ẹ̀yin ọmọ bàbá, ẹ̀yin ọmọ ìyá wa, bàbá wa Abdulgani Kámọ́jà, mo bá yín dúpẹ́ fọlọ́hún. Ẹ sì dúpẹ́ dáadáa, jáde kó lókè dáadáa. Ọba mi fi yín sínú ọmọ tó gbẹ̀yìn bàbá rẹ̀. Ọlọ́run ọ̀sánú ẹlòmíì o, ọ̀ṣáájú àwọn tó bí ni. Gbogbo ẹni Ọlọ́run bá ṣàánú tó bá fi gbẹ̀yìn àwọn tó bí, oore ńláńlá lọ́lọ́run ṣe fún un. Bá a ti wá rí jòkó yìí àti bá a ti rí yìí, a rí i pé ẹ̀ ń bẹ nínú àwọn tí àwọn àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ júwe pé àbárù lè bírì.
أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء.
فيما إحسان عبده
يخاف الله من رفع السماء. أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء. فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Àṣẹ àbárù lè bírì.
أبر البر بر الوالدين.
Ẹni a lè pè ní èèyàn rẹ̀ jù tó ṣe pé ọmọ rere ni nínú rere, òun lẹni tó ṣe pé
أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء.
Ẹni a lè pè ní onírere tá a lè pè léèyàn rere, òun lẹni tí rere rẹ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tó bí. Ọba àmọ́ sọ̀rọ̀ fún gbogbo ayé, wọ́n wá dọ́dọ̀ àwọn tó bí ọ, àwọn tó bí ọ ló wúlò, àti pé òwúlò ń wájú Ọlọ́run nù.
أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء. فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Kí ni wọ́n ń pè ní rere sóbi ẹni? Rere sí òbí tó bíyàn, òun ni pé kéèyàn dùn àwọn tó bíyàn nínú jọ́ tó ń bẹ láyé. Bí wọn bá wá sí mọ́, kéèyàn ó tún ẹ̀yìn wọn ṣe. Ìbẹ̀rẹ̀ tún ẹ̀yìn ṣe lè tẹ̀sẹ̀ yìí pé bàbá wa kú, ẹ jẹ́ á kó àwọn afáàjọ kí wọ́n ṣàdúrà. Ó tún di nírọ̀lẹ́, ẹ̀tún já jòkó káwọn èèyàn tún gbọ́rọ̀ Ọlọ́run, kádùn ó tún jáde ńbẹ̀. Tí wọ́n bá ní ọmọ rẹ̀ dà, ọmọ rẹ̀ ní gbogbo yín.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Inú bàbá yóò mọ dùn pẹ̀lú eléyìí tẹ́ ẹ ṣe yìí. Gẹ́gẹ́ bínú bàbá mi ò ti máa bàjẹ́ sáwọn ọmọ rẹ̀ wípé èmi náà lẹ sìnkú mi bí òkú ajá yìí. Ọmọ mi sìnkú bàbá rẹ̀, ó sìnkú ìyá rẹ̀ bí ìgbà tí wọ́n sin òkú ajá. Àwọn èèyàn máa wá béèrè pé Ṣebí wọ́n ní bàbá alágbájá kú njó ní njó wọn ò ṣe fìdáwù rẹ̀ ni. Àwọn yẹn wà ní à ọmọ rẹ̀ ti ṣe gbogbo ẹ̀ níbi tẹ́ ni wọ́n ti parí gbogbo ẹ̀ sí. Gbogbo ọmọ tó ṣe bẹ́ẹ̀, àwọn òbí tó bí ọmọ sàbámọ̀ láti àmọ̀ pé kọ́lẹ̀ káwọn ọmọ bímọ yá. Torí ní tí ọba bímọ ṣe báwọn èèyàn mọ̀ pé òbí àwọn kan wàá dìde wọ́n sọ ọmọ fún un. Àmẹ́ni ó bí tó yẹ̀yẹ́ àwọn tó bí, àwọn tó kú ọmọ wòran ni pé bóńgbá bá ti pé gbá rẹ̀ làbá pè. Bó ti fẹ́ràn òbí rẹ̀ sí ló ṣe é hùn. Bẹ́yìn náà ti fẹ́ràn òbí yìí sí lẹ́sẹ̀ yìí, àmọ́ rere lẹ́sẹ̀ yìí.
فأحسن فيما إحسان عبدي يخاف الله ما رفع السماء.
Dáadáa àwọn èèwà ti tán, ó tún kù. Dáadáa kò pín síbi kí bàbá yẹn ó kú kéèyàn wá ṣe gbogbo ìnáwó tẹ́ ṣe yìí. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń sòkú nì. Ọwọ́ akú kẹsẹ̀ yìí. Ẹlòmíì rókù ṣe, àmọ́ kọ̀ọ̀rẹ́ yìí ṣe. Ẹ ti rókù ṣe báyìí. Àmọ́ kú kẹ́rẹ́ yìí ṣe. Àfàwà Nurudeen àti àfàwà
محمد الأول.
Yasin àtẹ̀yìn àti ẹ̀yìn ìyá gbogbo tẹ́ ẹjọ́bìnrin látẹ̀lé ajá wa sọ́tù ẹ dákun ẹsẹ̀ yìí bàbá yín o. Gbogbo ọmọ tó bá rí ẹ̀yìn bàbá rẹ̀ ṣe, inú bàbá yìí ó dùn. Ọmọ tó bá rí ẹ̀yìn ìyá rẹ̀ ṣe, inú ìyá yìí ó dùn. Fáàsín.
فأحسن فيهما إحسان عبدي يخاف الله ما رفع السماء.
Ìtàbí sẹ́yìn bàbá yín ni pé ẹ fẹ́ràn ara yín bẹ́ẹ̀ ti wà yìí. Ẹ dìrà yín mú. Ẹ̀yin obìnrin, ẹ gbà pé àwọn ọkùnrin yìí àwọn ni bàbá wa nígbà tí bàbá wa ti kú, kọ́dà bí wọ́n kéré jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin obìnrin àbí ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà gbà pé àwọn obìnrin yìí àtàwọn àbúrò wa àtàwọn ẹ̀gbọ́n wa, ìyá ni wọ́n jẹ́ fún wa. Ẹ wá fọwọ́sowọ́pọ̀, ẹ wá di ẹ fiyèsí gbogbo ibi tí bàbá tó bí yín ń ṣe rere sí, ẹ náwó rere síbẹ̀, ẹ má jẹ́ ó dúró.
فأحسن فيما إحسان عبدي يخاف الله ما رفع السماء.
Ẹ má jọ máa nẹ́bí Ádámọ̀ ọ̀dárò pé à kọ́dàkọ́dà yìí Abdulgani kọ́dà kọ́ bá bímọ sí ọ̀dà àjà wọn tó bí lọ, sí ọ̀dà àjà wọn tó bí yìí lọ. Ẹ̀yin obìnrin, ẹ má máa ti àtìlé ọkọ, ẹ má tàtìlé ọkọ yín máa wá fọwọ́ lálẹ́ lé bàbá yín. Àwọn obìnrin tí wọn ò ní láti bọ̀ tán re ni wọ́n máa kó lé ọkọ, wọ́n máa wá bá ẹ̀gbọ́n wọn ọkùnrin àbábúrò wọn ọkùnrin, wọ́n máa wá bá jà sí yàrá. Wọ́n wá ní báwọ̀ bá lẹ́tọ̀ọ́ sí i, ṣebí ìyàwó lẹ́tọ̀ọ́ sí i. Tá ń sọ fún ọkọ ọmọ rẹ lẹ́tọ̀ọ́ sí ogún bàbá rẹ̀, ta ló kéwu bẹ́ẹ̀? Ẹ̀tọ́ tíyà rẹ̀ nílé bàbá rẹ̀ nígbà tóun lè bá ti kú. Tó bá ti kú kò lẹ́tọ̀ọ́, ọmọ ló lẹ́tọ̀ọ́. Tí wọ́n bá wá jọ́mọ obìnrin ọ̀ lẹ́tọ̀ọ́ kankan. Ọmọ àlè ọmọbìnrin ní máa wálé bàbá rẹ̀ máa wá fọwọ́ lálẹ̀, kọ́dà fún wọn fi rẹ́ǹtì ni. Yóò fi kí ni rẹ́ǹtì, kí ló kàn wọ́n pẹ̀lú rẹ́ǹtì? Bàbá tí ọba mi bá dẹ́wọ̀ pẹ̀lú ọmọkùnrin tí ò dọ́kùnrin ní àwọn ọmọbìnrin rẹ̀ tí wọn ò bá lójú tì. Ẹ ó tún ní six now. Àwọn ọmọbìnrin rẹ̀ tí wọn ò bá lójú tì ni wọ́n wàá wálé bàbá òun náà máa fọwọ́ lálẹ̀. Tó bá kó wọ́n fọwọ́, tó bá kó wọ́n lójú tì, bí bàbá wọn bá ti kú, ṣebí wọ́n lábúrò bàbá, ṣebí wọ́n lẹ́gbọ̀n bàbá, ṣé báwọn ẹbí tọ́jọ́kùnrin tí wọ́n jọ bí wọn pọ̀ pẹ̀lú bàbá wọn kù, àwọn ni wọ́n mọ̀ ṣèdájọ́ nulẹ̀. Gbogbo àwọn òkú ọ̀run tí wọ́n jẹ́ bàbá tí wọ́n ti kú, Táwọn ọmọ wọn obìnrin wá ń lọlé wọn lè dalé wọn rú, àwọn bàbá yẹn máa ń ṣépè fún wọn ni pé ká dáa fún ọ, òní jèrè ọmọ.
فأحسن فيما إحسان عبدي.
Kò ní burú fún yín, kò sì ní burú fáwọn ọmọ yín.
آمين.
Bèlè tẹ́wàá bá a fà lórí yìí sọ pé àwọn ọmọ tiwa náà wà gbéyà yín, kìí ṣe rí ìrè fún ọ. Wípé ọmọ rẹ kò lè bàbá rẹ wá gbélé ìyá rẹ. Àwọn pìtàn ó béèrè lọ́la pé kí ló sún wá bẹ́ẹ̀. Tó balẹ̀ bàbá rẹ̀ jẹ́, ó tún fẹ́ wá balẹ̀ ìyá rẹ̀ jẹ́ ni. Tó ṣeun tìjú ń bẹ̀, ó ṣeun tìjú ń bẹ̀, àwọn ẹbí bàbá rẹ̀ lé ní yàrá fi kàn án níbí yìí ni ìtọ́ bira rẹ̀. Kí ló dé táwọn obìnrin olójú tì báyìí? Obìnrin mi ò ayarí wà láì ní wọn bá fi rẹ́ǹtì ni ìyá òun sá lẹ́tọ̀ọ́. Ìyá rẹ̀ gẹ́gẹ́ ọmọ sọ pé ká dáa fún ọ pẹ̀lú ẹ̀tọ́ tó ń béèrè o. Kí ló wí?
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ẹ̀yin ọmọ bàbá wa Abdulgani tẹ́jọ́bìnrin fàásì ni.
أحسن فيما إحسان عبدي.
Rere ni ẹ máa rò sílé bàbá yín. Àánú ni ẹ máa rò sílé bàbá yín. Dídá ni ẹ máa rò sílé bàbá yín. Àgbéga ni ẹ máa rò sílé bàbá yín. Káwọn obìnrin ilé bàbá yín kọ́ máa retí pé àwọn ìyá alágbájá fẹ́ẹ́ dé, wọ́n wàá bùn wá ní nǹkan. Àwọn ìyá alágbájá fẹ́ẹ́ dé, wọ́n wàá pínyọ̀ fún wa. Wọ́n wàá pọ́sẹ̀ fún wa. Wọ́n wàá pín sànà fún wa. Wọ́n wàá fún wa lásọ kọ́ máa wá ṣàdúrà pé jèrè ọmọ. Àmọ́ pé kàlájà kínní ọbẹ̀ dédé yóò da gbogbo ẹ̀rú nísìn. Ọbẹ̀ dédé yóò da gbogbo ẹ̀rú. Kìí ṣe oríkì rẹ̀ fóbi ìtẹ́rì rẹ̀ bá pé. Obìnrin máa lè tó lé bàbá rẹ̀ ṣe ni. Pẹ̀lú wà, pẹ̀lú àánú, pẹ̀lú gbogbo nǹkan. Ẹ máa pàṣẹ fáwọn ọmọ tí tẹ́ bí àtọkùnrin àtobìn wípé ẹ lọlé bàbá mi, ẹ lè ṣe dáadáa fún wọn. Àánú nu kó bímọ wọ́n tó jóbìnrin kọ́ máa wá ti àwọn ọmọ rẹ lọlé bàbá rẹ pé ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí, báwọn tó bí wa ńlẹ̀ yìí ti ṣe. Tọ́ba tí wàá di pé obìnrin ń kú òǹlé ọkọ, ọwọ́ agbáko tí wọ́n á jòkó lé bàbá rẹ̀ pé ilé bàbá òun ní nítorí òun bá sọ̀tì eléyìí bú bọ̀dá tí ọ̀rọ̀ á dáhùn lákẹ́ òun lè lérí bú ọmọ àwọn bọ̀dá òun kéré rí bú. Fáàsìn.
فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Gbọ́ mi yé dáadáa, bàbá mi bá kẹ́ bàbá yín tọkọlé sí ọjà bọ́rọ́, tọkọ sí Gàmbàrí, tó ní GRA, gbogbo yín lẹ́jọ́ ní. Àmọ́ gbogbo yín kẹjọ ní yàrá alẹ́ bàbá yín, the family house, gbogbo yín kẹjọ ní. Ọmọkùnrin ló ní, ọmọkùnrin ló ní sàṣà. Ìyá ẹni tí ọba ti kú, ìyá yẹn sì dé pálọ̀ rẹ̀ níjọ́ tóun náà ń bẹ láyé. Tí ọba ti sí mọ́, ó di tọmọkùnrin tó bá bí. Ètò Ọlọ́run nù. Àmọ́ àti dàrú, àti dàrú. Èpè kọ́ o, ayé ò lè lójútùú mọ́ àfi tí àwa tá à ń bẹ láyé bá tẹ̀lé lánàá bọ́lọ̀ ti fi kalẹ̀. Bókú bá kú nísìnyí, kóòtù ni wọ́n ti ń pín gún. Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, táwọn àfọ oníṣẹ̀rí à ń bẹ, àmọ́ kálukú ń dàrú mọ́ àwọn àfọ àlọ́wọ́. Àwọn àfọ onífíkìw ẹ̀ wá láwọn ọmọ ọmọ fíkìw, iṣẹ́ fíkìw ni wọn ò rí ṣe mọ́ yìí. Iṣẹ́ sẹ̀rí ẹ̀ làwọn tí wọ́n kéwọ́ ò rí ṣe mọ́ yìí. Kóòtù ní kálukú ń gbé lọ. Àwọn àbá ń pégún, àwọn obìnrin sì ń dàrú. Yóò máa lè fẹjọ́ ìmọ̀ọ́mọ́ àdúgbò wọn sùn. Ẹ̀rá rí fi. Pàtàkì ìmọ̀ọ́mù náà ní dákódákó tó yẹjú. Tí wọ́n lè fẹjọ́ ìmọ̀ọ́mù sùn, ìmọ̀ọ́mù pégún, ẹ̀ tí wọ́n lè fẹjọ́ rẹ̀ sùn. Ètí ń ba ayé jẹ́ nù. Tí ń ba ayé jẹ́ nù. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ ọmọ bàbá wa Abdulgani, ẹ dákun fa àsíní.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من
Tẹ́lẹ̀ bàbá yín tí bàbá yín ọmọ wa tàtà kí á mọ fàdúrà ránṣẹ́ sí yín, tí ó mọ fàdúrà ránṣẹ́ sí yín, tí ó tún mọ fi ránṣẹ́ táwọn ọmọ yín. Ẹ dákun ní ẹ ṣe ẹ̀yin tẹ́ jókùnrin náà fa àṣì ní.
فأحسن فيما إحسان عبدي.
Ẹ bá fọkùnrin yàwó obìnrin jẹ o. Ọba tó dá wọn ti pín ìdá méjì fún yín nínú ogún, ó pín ìdá kan fáwọn. Wọ́n ní tóbìnrin bá ẹ lè zakari.
مثل حظ الأنثيين.
Bọ́kùnrin bá gba 2,000 nínú ogún bàbá wọn àbí ìyá wọn, ẹ fún obìnrin tí ń bẹ nú àwọn ọmọ ní 1,000 láti pín inú. Tí 20,000 bá bọ́ sí ọwọ́ ọkùnrin, 10,000 lóbìnrin ní. Ọba tó dá wọn, ó yí Ọlọ́run kó tó pín kékeré fún wọn, tọ́wọ́ mọ̀ pé wọ́n gba ìpín yòókù lé ọkọ wọn àti lára ọmọ wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà mọ̀ yàn wọ́n jẹ o. Àfa wa Nurudeen, bí ọba mi bá ń darí ẹ̀ sí ọ lọ́wọ́, máa rántí pé mo láwọn ẹ̀gbọ́n, máa rántí pé mo láwọn àbúrò. Má sọ pé àwọn ọmọ mi ní fámìlì rẹ, àwọn ọmọ rẹ bá àwọn ẹ̀gbọ́n rẹ ń bẹ̀ ni, àwọn ọmọ rẹ bá àwọn àbúrò rẹ ń bẹ̀ ni. Ọkàn àwọn àbúrò rẹ, àwọn ẹ̀gbọ́n rẹ kó tó kàn ọmọ rẹ.
Àwọn fámìlì wọn kọ́kọ́ ṣàdúrà yín pé Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín.
Àdúrà rere kọ́ jẹ́ bó ti jẹ́ lọ́dọ̀ àwọn fámìlì ló ti ṣẹlẹ̀ kọ́mọ tó dé. Eléyìí ibú èèyàn ni mo sọ pé tọmọ mi lọ́kàn mi. Tẹ̀gbọ́n rẹ gbọ́dọ̀ kàn ọ́, tàbúrò rẹ gbọ́dọ̀ kọ́ pápá nídìí ìjà àfa yìí. Kí là ń ṣe tọ́lọ́run fi ṣe gbogbo tí ń ṣe yìí fún wa? Allahu Akbar. Gbogbo àfa tó bá lé ahùn sẹ́bí, ọwọ́ rẹ̀ ò ní tẹnu bọ̀rọ̀. Tó bá rí jẹ kò ní jẹ́ pẹ́. Fàásìn.
فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ebi ń pa àwọn ẹ̀gbọ́n rẹ lóbìnrin ilé ọkọ wọn, ebi ń pa àwọn àbúrò rẹ lóbìnrin ilé ọkọ wọn, ìyàwó rẹ sì ń kó àwọn ẹbí tiẹ̀ wálé rẹ wá jàjẹsẹ́kù. Ọmọ àlè ni ọ́. Ìyàwó rẹ ń pa ọ́ láṣẹ nítorí ọ̀rọ̀ ọmọ ẹ̀gbọ́n òun léèwé, ọmọ àbúrò òun léèwé, ó sì ràn àwọn ọmọ ẹ̀gbọ́n tiẹ̀, àwọn ọmọ àbúrò tiẹ̀, ìyá sì ń jẹ wọ́n lé bàbá wọn tí agbára àǹtí rẹ̀ ọ̀ká ti ṣe kankan, ó sì ràn lọ́wọ́, Ọlọ́run ó bínú sí ọ.
أحسن فيما إحسان عبدي.
Ẹ̀yin tẹ́ ẹjọ́kùnrin, ẹ ṣe rere sáwọn ẹ̀gbọ́n yín àtàwọn àbúrò yín obìnrin, kínú àwọn bàbá yín ọmọ wa dùn wípé ntọ́ yẹ kí n ṣe tí n rí ṣe làwọn ọmọ mi ọkùnrin bá mi ṣe lérí àwọn yòókù wọ̀nyí. Ẹ ṣe rere kọ́ ẹ pé gbogbo ọjọ́ táwọn àwọn àǹtí yín bá ń ṣàdúrà lé ọkọ wọn, wọ́n máa fowó lẹ̀ pé ẹ bá wa ṣàdúrà fábúrò wa lé bàbá wa, òun ló mú lé bàbá wa lọ́wọ́, kò jẹ́ yọ̀ jẹ wa. Ẹ bá wa ṣàdúrà fún bọ̀dá wa, òun ní òjé lé bàbá wa bàjẹ́, kò sì jẹ́ yọ̀ jẹ wa. Títí ń ṣètọ́ tí bá ti ń di kọ́ dáa fún ọ, àwọn àbúrò rẹ tán wà nílé ọkọ, àwọn ẹ̀gbọ́n rẹ tán wà nílé ọkọ, gbogbo ọjọ́ ayé ni wọ́n wá fi ń sunkún, tí wọ́n sì níwọ̀ tó jẹ tó ṣẹ́kù tó wàá wúlò fún wọn. Bẹ́ẹ̀ bá ṣàdúrà pé kọ́nà òdi òdi o, kínú wọn dùn ní ọmọ sí i, torí pé iṣẹ́ tí bàbá yín ó ṣe tí ò ṣe pé ló gbélé wọn lọ́wọ́, kí ló dé tó ṣe láàbọ̀.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ẹ ṣiṣẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run o. Gbogbo ntẹ́ni kọ̀ọ̀kan yín bá ṣe fúnra yín láàrin ara yín, àwọn tó bí yín ń wò yín, wọ́n sì ń rí i, wọ́n sì máa sọ̀rọ̀ lérí ẹ̀. Àṣàṣì kankan ò sí tí ń dààmú ẹnì kankan. Èpè àwọn òkú ọ̀run ní mú ẹlòmíì. Bí bàbá yín bá ti kú àbí ìyá yín, tó wá dọ́ta lẹ̀ láàrin fámìlì, ó rí i pé tó bá ń lé òní bá. Ìṣòro tó níwọ̀n ogun rẹ̀ lónìí, òun lọ́ba kan rẹ tó níwọ̀ pẹ̀lú rò ní rẹ́tẹ̀sì rẹ̀. Àmúbọ́ tí ń dààmú rẹ̀ ń ogun rẹ̀ lónìí ńlọmọ ìyá rẹ̀ tọ́lẹ̀ níjọ sàṣepọ̀, wọ́n sì sọ oní òní tán, kò sì tán náà, agbogbo tó ní ní ọ̀tán lójú rẹ̀. Gbogbo ẹni tí sọ pé jẹ́ òun àtọmọ ìyá òun ò ní tán, gbogbo ẹni tí sọ pé ìjẹ́ òun àtọba kan òun ò ní tán, lójú rẹ̀ náà ni gbogbo tóun náà ń wọ̀ tán.
Àfikọ́jọ́ tán wọ́n àti tí mo fẹ́ ṣe fún ọ lónìí nu. Gbogbo ilé kọ̀ọ̀kan ló di ilé olórogún nísìn. Kí ló kọ́ pẹ̀lú pé ya mi ìyálé ya rẹ̀ ni? Wọ́n fẹ́ ya mi lé ya rẹ̀. Ìwọ̀n bí wọ́n ti fẹ́ lé ná. Ẹ̀jẹ̀ àwọn ìyá yẹn wọ́n máa sọ̀rọ̀ ogún tó lè la àlùkìyámọ̀.
Ta ni wọ́n wá ṣe ni?
Táwọn obìnrin wá sẹ́nu wọ́n sọ̀rọ̀ ogún tó lè kú ni. Àmẹ́yìn ọmọ kò sí ń tọ́kàn yín pẹ̀lú orogún. Bàbá yín lọ́kàn yín bẹ́yìn bàbá yín ò ṣe ní ìbàjẹ́ lọ́kàn yín.
Ẹ̀yin obìnrin náà lẹ́sìn máa ń dà.
Bàbá wa mẹ́mọ́sà wọ́n kà á nínú tíra. Ẹrú Ọlọ́run kan àfáà ni ó sì níyàwó méjì. Ọwọ́ àdá ní ẹ̀pẹ́ déédéé lòun ọmọ ṣe láàrin wọn. Nísìnyí ṣe nígbà tí ń ṣe nígbà tó lọ́wọ́ ṣe àwọn ìyàwó méjèèjì yìí, ìyálé kú lẹ́yìn mẹ́gúrúbì, ìyàwó náà sì kú lẹ́yìn mẹ́gúrúbì. Ọwọ́ ní gbogbo ohun tó wọ́n fi ṣe wọ́n, irú kan náà ni, irú pósí kan náà lọ́ra, irú aṣọ kan náà lọ́ra, irú tùràrẹ́ kan náà lọ́ra, gbogbo ohun tí wọ́n fi wẹ̀ wọ́n irú kan náà ni, gbogbo ohun tó ṣe irú kan náà ni. Wọ́n lẹ́yìn tẹ́ gbẹ́lẹ̀ ẹgbẹ́ ilé àwọn méjèèjì lákòókò kan náà. Ó ṣe ọwọ́ ní òun fẹ́ kẹ́ ẹ gbé wọn jáde lákòókò kan náà, kẹ́ ẹ sì gbé wọn wọlé lákòókò náà, lákòókò kan náà. Tó ń fẹ́ ṣe dáadáa yìí déwájú Ọlọ́run ni òun fẹ́ ṣe déédéé yìí. Ẹnu ọ̀nà ilé rẹ̀ tí wọ́n wàá fi gbé wọn jáde, ẹnu ọ̀nà ò lè gbà wọ́n kí wọ́n gbé àwọn méjèèjì jáde at once lẹ́ẹ̀kan náà. Wọ́n wá ní ẹ̀fẹ́ ojú ọ̀nà, wọ́n wá fẹ́ ibì kan, wọ́n tún ṣe, wọ́n tún rẹ́ ọ̀nà wá fẹ́. Wọ́n wá gbé àwọn méjèèjì jáde lákòókò kan náà, wọ́n sì sin wọ́n lákòókò kan náà. Nígbà tó di lórúkọ náà, ọkọ yẹn wá lálàá pé ìyálé òun wá lọ́ọ̀kì òun lójú oorun pé ó rí déédéé ṣe. Òun wá bí pé kí ló tó ò rí déédéé ṣe. Ó ní nígbà tí wọ́n gbé òkú àwọn jáde, ẹgbẹ́ ojú ọ̀nà wíwó rí ni wọ́n gbé òun gbà, ẹgbẹ́ ojú ọ̀nà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ́ ni wọ́n gbé ìyàwó òun gbà.
Ṣẹ̀rí pé wọ́n
Sẹ́ni kóbi ó jọ owó déwájú Ọlọ́run ni. Ọlọ́ọ̀kì ọkọ rẹ̀ ó ní ọ̀nà tuntun tí wọ́n rẹ́ ni wọ́n gbé ìyàwó gbà, ọ̀nà ojú oorun tí wọ́n tún rẹ́, ọ̀nà jọ̀hún tí wọ́n tún rẹ́ ni wọ́n gbé òkú tó ń gbà. Kí ló dé tó ní kó gbé òun náà gbọ̀nà tuntun? Ojú ọ̀nà kan náà ni o. Obìnrin ó ti máa ṣe nu. Àmọ́ kò sí ń tọ́kàn yín pẹ̀lú orogún àwọn ìyá yín bí tí ń lọ nù. Báwo bàbá yín ó ṣe rántí yín pẹ̀lú orin láti àwọn ọlọ́kàn yín? Fáàsì ni.
فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ọlọ́run o.
Olúwa ọba.
Abẹ́ ọmọlá tóbi rẹ bẹ̀ ọ́.
Abẹ́ abọ́lá títóbi rẹ̀ àfi bèrè Ọlọ́run.
Gbogbo ntí ẹ ti ń ná lérí kọ́lọ̀ ńkọ́ kẹ́ bàbá yìí.
Gbogbo tẹ́ ẹ ti ń ná látara kọ́lù wa kọ́ kẹ́ bàbá yìí.
Àtẹ̀yí tẹ́ ẹ tún ná lónìí.
Àti èyí tẹ́ ẹ tún ná lónìí.
Àtẹ̀yí tẹ́ ẹ tún ná.
Àti èyí tẹ́ ẹ tún ná.
Ọlọ́mọba amúládàá rẹ̀ bá wọn.
Ọlọ́ba amúládé ẹ̀ lọ lè bá wọn.
Ìyá àgbà tí wọ́n kù.
Ìyá àgbà tí wọ́n ṣẹ́kù.
Ọlọ́mọ fi wọn ráre o.
Ọlọ́mọ fi màmá ráre o.
Ọlọ́mọ dààmú wọn o.
Ọlọ́mọ dààmú màmá.
Ọlọ́mọ yẹ̀yẹ́ wọn o.
Ọlọ́mọ yẹ̀yẹ́ màmá.
Ẹni lápapọ̀ gbogbo wa.
Lápalùpọ̀ gbogbo wa.
Kalimatu shahada.
Gbólóhùn la ilaha illallahu.
Mẹ́ta péré láti.
Mẹ́ta péré láṣẹ.
Tí wọn náà bá lókun lọ́rùn.
Tí wọn náà bá lókun lọ́rùn.
Tọ́ fi orí kẹ́.
Tọ́ fẹ́ kó rí kẹ́.
Báwa wí.
Báwa wí gbólóhùn yìí.
Bí kí ayé yìí bá sì wù ọ́ náà kó tó lè bá kí ọ̀run.
Bí kí ayé yìí bá wù ọ́ náà kó tó lè bá kí ọ̀run.
Báwa wí.
Báwa wí.
Sọ pé la ilaha illallah.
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 Muhammadur Rasulullah.
Muhammadur Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àfa wa Sanusi.
Àdúgbò bàbá wa gba Sanusi ni.
Àdúgbò bàbá wa Rọ́bà náà.
Àdúgbò bàbá wa Rọ́bà náà.
Àdúgbò bàbá wa Ìmáàmù Àgbà ní Gàmbàrí.
Àdúgbò bàbá wa Ìmáàmù Àgbà ní Gàmbàrí.
Àdúgbò bàbá wa Dáńbọ̀rọ̀nù.
Àdúgbò bàbá wa Dáńbọ̀rọ̀nù.
Àdúgbò bàbá wa Tẹ̀mímù.
Àdúgbò bàbá wa Tẹ̀mímù.
Àdúgbò bàbá wa Mẹ̀mọ́sà.
Àdúgbò bàbá wa Mẹ̀mọ́sà.
Àdúgbò bàbá wa Àgbàjẹ́ Tèmi Ọ̀dára.
Àdúgbò bàbá wa Àgbàjẹ́ Tèmi Ọ̀dára.
Ọlọ́run o.
Ọlọ́run ọba.
Agboolé àwọn bàbá yìí.
Agboolé àwọn bàbá yìí.
Ẹbí wọn.
Ẹbí wọn.
Ara wọn.
Ara wọn.
Mọ́jọ kankan bàjẹ́.
Ọlọ́mọdé kankan bàjẹ́ mbẹ̀.
Wọlé àwọn.
Wọlé àwọn.
Gbogbo èmi rẹ tá wà ń bí.
Gbogbo èmi rẹ tá wà ń bí.
Jẹ́mi tiwa náà Pẹ̀lú àlàáfíà.
Jẹ́mi tiwa náà ogun. Pẹ̀lú àlàáfíà ara.
Pẹ̀lú àsìkí tó pọ̀.
Pẹ̀lú àsìkí tó pọ̀.
Ẹ̀ á mi nígbà mẹ́ta.